Gẹdú rèé o, ara ní Ìgbìsì Ọlọ́tọ̀, arẹwà ìkálẹ̀. Gẹdú rèé, gẹdú yìí ẹ dà pé Èkó ẹ lọ yìí nìsín tí rò yìí o, ẹ wá náà ti kúbẹ̀rì yìí ti wá láì. Ìgbìsì Ọlọ́tọ̀ mọ́ra yìí ní arẹwà ìkálẹ̀. Ìgbìsì Ọlọ́tọ̀ rí gẹdú yìí báyìí. Sáà rí sàn ti dì í. Ẹ lọ Èkó ẹ lọ yìí ni o, Èkó ẹ wá náà ti báyìí. Ẹ lọ sí Èkó orí bíríìjì. Orí bíríìjì Ìgbìsì mọ́ra yìí ni, Ìgbìsì Ọlọ́tọ̀. Arẹwà ìkálẹ̀. Ẹ lọ sí Èkó. Èkó ẹ lọ yìí ni, ìṣòro tí kò jẹ́ ti lọ yìí. Ẹ kú iṣẹ́ o. Ìkálẹ̀ ń fọ yìí. Lábọ̀rá o. Kó bẹ́ẹ̀ transport igi lọ yìí. Èkó ẹ lọ yìí. Ẹ o, bọ̀rà mi, a máa ṣe. Arẹwà ìkálẹ̀ kí n o. Kó bẹ́ẹ̀ tí wá gígì yìí. Náà ti kíbẹ̀. Àyílà ẹ lọ Èkó. Alẹ́ akúṣẹ́. Ìgbìsì Ọlọ́tọ̀ mọ́ra yín lórí bíríìjì Ìgbìsì Ọlọ́tọ̀. Ẹ rí Ùfàrà. Akabami lọ arẹwà kálẹ̀.